Wo, a kì í tóra ẹni bá rìn ká má tó ẹni bá sọ òótọ́ ọ̀rọ̀, àbí kò yẹ ẹ́ sìn? Mo ní láti sọ òótọ́ ọ̀rọ̀ fún ẹ o. Tinúkẹ́ fẹjọ́ ẹ̀sùn mi. Kí ló ṣe fún? Kí ló ṣe fún? Kí lọmọ yẹn ṣe fún ẹ náà? Kí ló tó ń sá fọmọ yẹn? Gbogbo nǹkan lọmọ yẹn máa fi ń tẹ́ lọ́rùn, kí ló tó ń sá fún? Ọmọ yẹn lòun bá ẹ sọ̀rọ̀ pé ó tiẹ̀ wá tó time wá lọ máa wọn tòun o, kóun náà máa wọn tiẹ̀ kẹbẹ̀ sí ní plan wedding yín, ó dẹ̀ ń sá, òun yọ bọ́rọ̀, òun yọ bọ́rọ̀, òun yọ bọ́rọ̀. Why?
But ọ̀rẹ́ mi, kí ni ìṣòro ẹ̀ náà? Kí ló ń ṣe ẹ́? Òun bá mi sọ̀rọ̀ tún ní kó wá serious bí ẹni pé let us pray. Òun serious bí ẹni pé ọ̀rọ̀ Ọlọ́run ló fẹ́ bá mi sọ. Kí ló ń ṣe ẹ́ náà? Ìwọ wọ̀ náà, ìwọ ń live large, ìwọ ló ní ilé yìí náà. Ẹ ok, ká tiẹ̀ sọ pé ó yá òun fọlọ́ ẹ̀gbẹ́ mi, but ìwọ ló ní bí. Ó ti yẹ ìwọ ò má rí. Òun á advice mi pé kémi má rí, kémi gbé Tinúkẹ́ wálé. Àwọn ọ̀rẹ́ mi fi gbogbo yẹn lẹ̀ o. Ṣé kí n má tún ẹ̀? Ṣé máa gbóòótọ́ ọ̀rọ̀? Ẹ bó ṣe wà yìí, tó bá ṣe wedding, kì í ṣe best man, you go wed.
Wàá máa marry maybe like 11 years to this time or like 12 years to this time.
Ok, wedding ẹ nísìnyí bó ṣe wà yìí, o ò ní plan wedding rárá.
Wedding, wedding. Mo ṣe ń jayé orí mi, ó pè mí.
10 years. Ah! O ṣe dúró dè lóòótọ́, o ṣe dúró dè rárá. Ẹ but for now, mi ò tí ready. O ti yẹ lórí ọ̀rọ̀ Tinúkẹ́ filẹ̀, ó kàn dín sí ara ẹ̀ Tinúkẹ́ lẹ̀. Ọdún mo gbé kọ́ màmá rì náà, ìgbà tásìkò dẹ̀ dé, ó dẹ̀ ń pé dé àwọn fẹ́ serious lórí kọ́ màmá rì yẹn, ọmọ mo ní láti yẹra ni, o get kan mo try láti sọ.
Sórí ọ̀rọ̀ ọmọ Tinúkẹ́ yẹn, má jẹ́ ká gbàgbé ẹ̀. Mo gbọ́ kó dẹ̀ mú lọ lé. Mú lọ lé, àwa mọ̀ pé wọ́n like wedding. Like wedding bí obìnrin tó máa ń like, "It's my wedding time, oh, you wedding planner," nǹkan kan, ìwọ náà like wedding bẹ́ẹ̀. Àbí kò yẹ? So ìwọ nìyẹn, mú Tinúkẹ́ lọ lé, kẹ́ plan wedding yẹn, simple.
Ẹ wo Gbadé, yá fọ̀rọ̀ Tinúkẹ́ lẹ̀, ó ti yẹ bẹ́ẹ̀, fọ̀rọ̀ ẹ lẹ̀. Tí ọ̀gẹ̀dẹ̀ ni kò ń ṣe nǹkan ìyá dàbí ẹ̀ náà.
Kí n gbàgbé ọ̀rọ̀ Tinúkẹ́.
Ó ti gẹ̀ tẹ̀, ó mọ̀ kọ́ ló ṣẹlẹ̀, jẹ́ ká jáde. Ká lọ catch fún.
Okay.
Ká fọ̀rọ̀ Tinúkẹ́ catch fún.
Anyway, Janet náà pè mí.
Janet pè, Janet pè, kí ló sọ? Ó ti tó bí ọjọ́ 3 tí mo ti ń pè nígbà ìkó gbé.
Ayé ẹ̀ gbà ọ́, ayé ẹ̀ gbà, oníṣìnà ni ẹ.
Oníṣìnà jọ làwọn méjì.
Oníṣìnà ni ẹ. O gbọ́rọ̀ Janet, etí ẹ náà yá. Mo mọ̀ mọ̀ jù bẹ́ẹ̀, Janet ò pè mí. Mo mọ̀ pé tó bá gbọ́rọ̀ Janet tí ẹ máa nà ní, nítorí pé Janet máa ń wà lókè.
Ó mọ̀.
Orí ẹ pé.
Ọmọ burúkú ni ẹ, Janet kò sí lẹ́ẹ̀dì láyé. Akí ló fi ń ṣeré? Kò yí sí òkè ló máa wà òkè. Kò ń fún mi iṣẹ́ ṣe yá.
Tinúkẹ́ ọmọ lọ́mọ ẹ̀ daddy ọmọ Mr.
Òun kò máa sùn báyìí.
Ọ̀dẹ̀ ni, ó yẹ kó wọn yẹn mọ̀ tó bá fún ẹ látẹ̀yìn tó wà lókè, everything máa wọnú ara wọn.
Ó máa sùn ní daddy àmọ́ mi. Kí là ń bá a ká? Kí mi máa ṣiṣẹ́ ṣá. Kò yí sí.
Wá, kí ló ṣe ẹ́? Òun wò mí jù dáadáa yìí náà, kí ló ṣẹlẹ̀ náà? Mo ti wọ́n pé mo ti mo ń ṣọ́ ẹ látàárọ̀ o. Ṣé ìwọ kún ẹ ó discover ẹ̀ kó ń wò mí ni?
Ó ní brain. Ẹ kí ló tó ń ṣe báyìí? Òun béèrè lọ́wọ́ mi pé ṣé mi fúnra mi ò discover pé mò ń wo ẹ̀ for what? Kí ló mean?
Ó èmi ló ń wò ó, ṣé o mọ̀ pé mi ló ń wò ni? Ó dẹ̀ ń wò mí jù, ìwọ tó dẹ̀ ń wò mí dẹ̀ ó mú fún adání gidi gan.
Owó wèrè. Kí ló ṣẹlẹ̀?
Ó lè ló ń wò ẹ́, ń wò ẹ́, ń wò ẹ́. Ṣójú kọ́ ni wọ́n fi rí ni?
Ìyẹn tó bá kú jẹ̀bi ló máa kú bì. Ṣé ó jẹ̀bi ni?
Ìyàwó ló ń jẹ, mo ló ń wò mí jù, guy, ó ń wò mí jù.
Santo, Santo. Ìkanra ìta má fi má jẹ́. Tó bá jẹ́ tó ń jẹ oúnjẹ tí fẹ́ ready, wọ́n máa gbé búrẹ́dì àti tíì jáde nísìn.
Bébí mi kò ń ṣe kan mọ́ nǹkan tí mò ń sọ. Apáta kí jókòó síbẹ̀ ní bọ̀bọ́ ẹ̀ ti ń wò mí sẹ́, ṣé bá jọ ń gbé ó ti ń wò mí jù, wò fún ọdẹ ń wò mí gan, má wò mí báyìí mọ́, kí ló dé?
Ó da ẹ̀yin náà. Ẹ jọ, ẹ má wò wọ́n mọ́. Obìnrin ló wà wájú wọn, ṣáà kì í ṣe obìnrin. Ẹ máa wà wá tá wa ń bí.
Kí n máa wẹ̀ mo fẹ́ wẹ̀ ọ́ kí mi gbà lójú ẹ̀. Kí ni ìtumọ̀ yẹn?
That's not
Ice cream lójú ẹ̀. Kí n máa wojú ẹ̀. Mi ì wojú anybody bí. Anybody máa rò ẹni tó bá jẹ gbì ló máa kú gbì. Kẹ́rì ọkọ̀ máa jẹ́ anybody.
Ṣé o ń gbọ́n sí? O máa kú gbì, o máa kú gbì.
Dídá wa lóhùn.
Oṣù ọ̀jọ̀ bàbá.
Túmọ̀! Bá mi gbé.
Santo! Santo! Kí ló ṣe?
Sato!
Santo! Santo! Pariwo ni.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ Santo, Santo, kí ló ṣe ẹ́?
Ṣe rí o, ṣe rí lọ́tọ́ mi sọ pé kó ń wò mí jù.
Ṣé kí mi tó ẹ̀ láàrin èmi àti mo gbọ́dọ̀ parọ́ fún ẹ, ọ̀rẹ́ mi nìyẹn. Mo ṣẹ̀ṣẹ̀ yá wèrè 2 seconds.
Actually, mo ṣe pé ó ya wèrè, ó kàn.
Ẹ jọ, mo mọ̀ pé èèyàn ò ní lè sọ fún wọn tí yẹ bẹ́ẹ̀ wọ́n ń sè.
Kí ló dé tó ṣe ń sọ̀rọ̀ bí àrùn báyìí? Ṣé èèyàn máa ń kọ́kọ́ lọ sẹ́ńbàṣì kò tó ya wèrè? Ó rí pọ̀pọ̀ ẹja wèrè ń sèse rè, ó ya wèrè 2 minutes.
Èmi ò ya wèrè, máa ya wèrè. Kí ni mo ṣe?
Owó náà ó ti ṣe báyìí lẹ́ẹ̀kan díẹ̀díẹ̀.
Ṣé máa sọ pọ́ọ̀tì wọ́n sì pé mo ya wèrè ni?
Ṣùgbọ́n gbọ́, ṣùgbọ́n gbọ́, ìwọ ló dá ògbélé yìí sílẹ̀.
Lọ́nà.
Tó bá yẹ pé nǹkan tó lọ ṣe látàwọn tí tètè gbé wá ní tá ti jẹ nǹkan tá máa jẹ, ẹ bọ̀ ìyá ti kúrò ibà.
Ṣé bí mo ṣe wọnú kitchen pé kí n lọ dáná fún yín, mo ti jẹ̀bi àbí? Àbẹ́mi ni mo rán wèrè sí ẹ?
Èmi ò ya wèrè, máa ya wèrè. Ṣé tí mo bá ń ya wèrè, ṣé mi ò ní mọ̀ ni? Màá mọ̀, màá mọ̀. Tí máa ya wèrè, màá mọ̀. Tá a lè sọ fún pé mi ń ya wèrè? Ṣé èèyàn lè ya wèrè kẹ́yìn màá mọ̀ ni? Àti pé bàbá yóò sọ pé kínní máa pẹ́ tó yàbọ̀ máa le tó yìí. Ohun tí n bá sà kíákíá wíì máa wá. Torí kò tiẹ̀ fẹ́, kò fẹ́ yé mi mọ́ sí báyìí, kò fẹ́ yé mi mọ́. Ṣé ok, ṣé mi fẹ́ máa bá a lè gbé mi báyìí ṣá? Àá márùn nínú fúláàtì kan, irú kí nìyẹn? Ẹ wo, èmi ya wèrè, mi ò ya wèrè. Tèmi Santo ni pé owó yìí èmi fẹ́ ni máa kó òun bí máa fi èmi tiẹ̀ máa kó òun bí fẹ́ tún máa kó òun bí pé mo ya wèrè, mo ṣe gbá, mo ṣàwọ́ kan kò kẹ́ mi o. Àti pé tó bá kọ̀ lógì, èmi Santo máa fọ́n kọ́rọ́ ni.
Ẹ̀dùn, ṣé bá ṣe máa jókòó táwọn máa wòra wá rùn? Ṣé bá ṣe máa jókòó táwọn máa wòra wá rùn yìí? Kò sẹ́ni tó mọ̀ dàfà, kò sẹ́ni tó mọ̀ lé babaláwo, kò sẹ́ni tó mọ̀ chọ́ọ̀chì kankan tó ẹ lè mú wa lọ. A kàn jókòó sí ibà, nǹkan kankan ń dẹ́rù bà wá nulẹ̀, àdè make attempt láti ṣe anything sí. Àti ẹ̀gbọ́n àwa tá à ń lọ bì kankan, tá à ń lọ bì kan lójoojúmọ́. Àwọn tí ó jẹ́ pé àrà ojoojúmọ́ náà máa gbé báíbùlù àyà náà máa gbé gbogbo ẹ̀ tó ń lọ ṣọ́ọ̀ṣì nǹkan. Ṣé ẹ̀rí pásítọ̀ kankan mú wálé láti jọ́ ìkó wá gbàdúrà fún wa ni?
Kí ló ń ga? Kí ló ń ga ń bẹ̀? Ìwọ ń sọ̀rọ̀ pé ẹlẹ́nìkan lọ church, ó ń lọ ọ̀dọ̀ babaláwo. Ìwọ ń ṣe human being ni? Ṣé kìí ṣe pé kí ní ẹjọ́ ń disturb gbogbo wa ni? Ìwọ ṣe kó wa lọ sọ́dọ̀ babaláwo, kó wa lọ sọ́dọ̀ pastor.
Jọ̀ọ́ má dá lóhùn. Ohun tó dẹ̀ mọ́ lé babaláwo ṣe bó yẹ kó mú wa lọ. Èmi ń tèmi, Jésù mi ni mo tẹ̀lé.
Ìwọ ọmọ Jésù rí, ìwọ ọmọ Jésù rí kan, Jésù ò lè mọ̀ rí bóyá rí. Torí ìgbà tó gbà tí gbogbo nǹkan ṣẹlẹ̀ rí yìí, Jésù kan ó dìnnà, ó rí pè síta, ó rí pè síta.
Táwa la gbọ́dọ̀ mú ẹ lọ ni.
Àbọ̀ díẹ̀ ni. Ṣé ìwọ rí mi ní anywhere rí? Ṣé mo sọ fún mo dágbére mi kankan fún ẹ rí àbórí gbẹ́rẹ́ lára mi?
O ṣe ń sọ̀rọ̀ lé babaláwo.
Kádàkùn ká jọ̀wọ́ ká máa rọ̀ lápọ̀. Kádàkùn ká jọ̀wọ́ ká rántí ọ̀la. Má má sọ pé o fẹ́ ṣe ìgárá ṣe kí o ọ̀la ló dájú.
Mi ò ṣe bí ká ń gbèmí ọkọ̀ lọ́wọ́ mi ò sí bẹ́ẹ̀, ṣé òyìnbá ìgbàgbé má ti bí mi.
Ó dà gbó lórí burúkú ni ẹ. À ń gbà rẹ̀ torí tí ẹ̀ ń jọ̀sọ̀ kiri ilẹ̀.
Ọ̀gbẹ́ni gbàgbé tó rí ara má gbàgbé tó rí tèmi, gbàgbé tó rí ara ọ̀gbẹ́ni jọ má ti bí tó ọjọ́ mi tí máa pariwo òṣì kan
tó lè yé wọ̀, tó lè yé wọ̀.
Ìwọ ló jí ẹ mọ̀ olúwa tó ké mi ọ̀gbẹ́ni.
Èmi ti lọ sábà wá fún yìí o. Kò dúró kò gbọ́ o.
Kò tún wá ọ̀nà orí burúkú kan ní kí wọ́n bá máa ṣí géètì.
Olórí burúkú ara.
Ó fẹ́ kúkú ara, ó fẹ́ kúkú ara nínú ilé ìyá bẹ́ẹ̀ ṣe.
Wèrè wèrè tájọ̀ ló rìn lórí ẹ̀. Any street tó bá ti bí rẹ́sì kó wá jẹmọ́ nu compound, kó tẹ̀ kọ́ wá ṣẹ́ẹ̀rù bàwá nu compound. Mo tẹ̀ fẹ́ rí street náà, street tó ń rìn kiri orí anybody yẹn, èmi kọ́ fẹ́ rí lọ́wọ́ yìí kó nǹkan jáde wá, a máa para nífọ̀nàfọ̀ṣù.
Ibi tọ́rọ̀ yìí lọ kò yẹ nìkan. Dùgbẹ̀dùgbẹ̀ fún mi lókè.
Gbogbo orí kúkú kan ṣẹlẹ̀ ní mo bó ṣe ń lọ ọ̀pọ̀ keep quiet ní òkú.
Bá mo bó ṣe ń lọ òwe sọ síta.
Ẹ já wa.
Olóṣì olóṣì àròkò, ṣé èmi wà ń gate man tó ń hàn òṣì tó ń hàn òṣì sáà ẹ̀ kékeré wọn máa ti dé òkè bó sì wéèrè.
Ẹ bọ̀ tí kí ni ìtumọ̀ tó ariwo tó ń pa á sí torí Ọlọ́run? Ẹ ṣé mo rán iṣẹ́ pé kó lọ sí géètì.
Wo ti tó, ah, ó ti tó náà.
Kí ló fariwo báyìí? Kí ló fariwo? Ẹ jẹ́ rán aṣọ yín bí tó ti fàya kẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí yín gangan. Aṣọ òkú, aṣọ òkú, kí ló dé gbà mí? Ṣé o ti dá mi ọ̀bà ní bọ́lá tí rí bọ́?
Kí ló ṣẹlẹ̀?
Lọ́wọ́ síbẹ̀ ẹ jọ.
Wá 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 wá, èwo ni wèrè? Ṣé èmi ló yẹ kó kọjú? Ó lè kọjú bọ̀ sí wèrè tó wà lẹ́gbẹ̀ẹ́ ni.
Ṣé mi lè máa ń pé kọ́kọ́ jùbọ̀ sí?
Ẹ ṣe kò lè kọjú bọ̀ sí ẹ, kí ṣé èmi ló máa kọjú bọ̀ sí? Kí ló dé?
Ọ̀bọ orí burúkú ṣe é gan nílé yìí o.
Bó tiẹ̀ kọjú ìbọn yẹn síbẹ̀ yẹn, kọjú ẹ̀ síbẹ̀ yẹn jọ, torí Ọlọ́run, kọjú ẹ̀ síbẹ̀ yẹn.
Sórí bó ṣe wà yìí, kò ṣú ọ̀pọ̀lọpọ̀ máa pín in fún ẹ ṣá. Ṣé ọ̀wé bó ṣe ṣubú lórí burúkú sáyẹ̀ lẹ́ẹ̀kan lọ́nà yẹn, kó wá sí géètì, ló ń ṣe bí wèrè, ló ń ṣe bí wèrè, ló ń pààrà fún mi, ló ń pààrà fún mi. Bóyá ṣe fún mi sáyẹ̀ lẹ́ẹ̀kan nìyẹn o. Ṣé wàá rí fún nǹkan tó ṣe ń sàlẹ̀ yẹn lásán? Nǹkan tó ṣe ń sàlẹ̀ yẹn, mo á wá jọ ẹ́ lójú sìn. Sórí ìbọn tí mo rà sí ìbà yìí, mi ò ní láti fún ẹ lẹ́nìtì. Gbogbo àwọn obìnrin tó wà nílé pátápátá ni máa fún níbọn ẹ̀, torí pé kí ni wíwọ́ bóyá wà yìí, àjọ̀nú ẹ̀ ó máa pa ókè òyà, ó ṣọ̀pọ̀ wọn ló máa kọ́ pa láàrin wa ṣá. Gbà bẹ́ẹ̀.
Aṣọ.
Tí mo bá gbà lọ́wọ́ ẹ, bí mo fẹ́ pa mọ́. Tí mo bá kọ́ gbà lọ́wọ́ ẹ, bí mo fẹ́ pa mọ́ mọ́ra ẹ̀.
Mi ò rẹ́ láti fún ẹ lẹ́ni tí mo ṣe wà.
Mi ìfẹ́, mi ìfẹ́, mi ìfẹ́, mi ìfẹ́, mo ní mi ìfẹ́ sọ̀rọ̀ wọn bẹ́ẹ̀ ni.
Gbàgbọ́ sọ́wọ́. Gbàgbọ́ sọ́wọ́ tí mo fẹ́ pa mo tí mo lè pa mo mọ tí mo fẹ́ pa.
Gbà náà.
Ní sùúrù.
Take it. Ṣé wàá rí ibi tá a dé yìí sìn? Àjọ̀nú kan tó bá bìlì pé bá pé wèrè kan ń gbá lórí o. Tó bá lóun fẹ́ jẹ mọ́nú lé yìí, ẹ fèsì anywhere tó bá ti yọ.
Kò ṣe spirit la fẹ́ pa, èèyàn la fẹ́ pa. Ẹni ìbá fún yín, ṣé bí bá ṣe wà yìí, bá mẹ́rin ṣe wà yìí, one, two, three, four. Ẹ kò dìde ká dé pààyàn. Kò jù bẹ́ẹ̀ lọ. Àwọn olórí burúkú tá a máa pa rèé.
Kí ló máa ṣe ẹ náà? Wàá náà wọ̀ sí mi. Ẹjọ́ yín kọ́, ẹjọ́ yín kọ́, wèrè tó kó bọ̀ wọlé ni wo nínú ilé ìṣá nǹkan tá a ti máa fọ, especially ìwọ yìí, wàá rí nǹkan tí máa fojú ẹ̀ nínú ilé. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Èmi ló ń bá wí. Yìí, ta ló ń jẹun tájà ń jùrù?
Wo gbogbo ilé tó ń sọ, kò sí èlé tó kan èmi. Kí ló dé pé mo ti ń wọ̀nà ẹnu ilé? Sọ́ra ẹ lórí mi o, mo sọ fún ẹ, sọ́ra ẹ lórí mi o.
Jọ ń fẹ́ bèrè question kan lọ́wọ́ ẹ̀. Jọ ń fẹ́ kó dá mi lóhùn. Tó bá dá mi lóhùn, mi á dùn o. Ṣé ọ̀tá wa ń bẹ?
Ó wà ń bẹ la.
Ọ̀tá wa ń bẹ.
Ó kì í síbẹ̀, ó kira síbẹ̀.
Ẹ máa assist mi, máa pa rẹ̀.
Láti ṣe kí ni?
Má bà tiẹ̀ jẹ́. Kó tó wá jọ èmi lójú, mo á fi jọ lójú. Ìdí nìyẹn tí mo fi gbéṣẹ́ yẹn wá fún yín gangan. Because ẹ̀yin gan ló mọ̀, ẹ ti mọ orí èèyàn tí yìnbọn jẹ́. Mo gbọ́dọ̀ fún yín ní tèsí ẹ̀wọ̀n. Mo fẹ́ kẹ́ bá mi yanjú ẹ̀. Yá.
Kápá.
Bẹ́ẹ̀ ni.
Anyway, guy, ṣorí gbogbo ọ̀rọ̀ tó sọ pátápátá ni mo understand. Àwọn Yorùbá wọn ní ọ̀rọ̀ díẹ̀ tó fọlọ́gbọ́n. The first day tí mo kọ́kọ́ rẹ́yìn méjèèjì ni mo ti notice pé ìwọ farabalẹ̀. Mo rí pé òun fẹ́ farabalẹ̀, mo dẹ̀ ti mọ̀ pé ó máa like owó. Fine. Iṣẹ́ táwa ń ṣe ní ibi ọ̀rọ̀ tí wọ́n náà sọ tá a fi ń sustain. Àwa máa pa fún wọn kí wọ́n lè máa ṣàyè tiẹ̀. But èèlò ló fẹ́ fún wa this time? Because a ti ṣiṣẹ́ fún ẹ, mo dẹ̀ mọ̀ pé ó ti wà in money. So what are you giving us now?
Sharing guys, lórí ọ̀rọ̀ lówó dé yẹn, kékeré ni ẹ̀. Ẹ̀yin guys, ṣe ń gbọ́? Fàájì ti ṣe pọ̀ gan. Tí bá sanwó tán, màá tún gbé yín ṣe fàájì, màá jọ yín lójú.
Alright, if that should be the case, a máa pa fún ẹ lónìí kílẹ̀ tó ṣú. Tó bá dẹ̀ ṣe ṣe, mo lè ní ká pa láàárọ̀ ọ̀la. Ọ̀ká tó rí 24 hours, ìwọ máa gbáriwo nílé wọn. Tó bá dẹ̀ ti kú, jẹ́ kí inú tiẹ̀ dùn kó lè máa ṣàyè tiẹ̀.
Dákun fẹ̀sọ̀ ṣe kó má bàa kábàámọ̀. Tá a bá ń sáré
Ó mà lọ́rọ̀ kan tí mo fẹ́ bá ẹ sọ lórí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé náà ni. The last time tí gbogbo àjọ sọ̀rọ̀ ń bí, ó mọ̀ pé wọ́n ò sọ fún yín pé kì í jẹ́ ká wá nǹkan ṣe sọ̀rọ̀ ẹ̀ ká jáde. Gbogbo yín ń dìnnà ẹ̀ pé ẹ̀ mọ̀ anybody, ẹ̀ mọ̀ nǹkan kan. Well, èmi ti jáde o, èmi ti lọ fọ̀rọ̀ yìí, mo ti lọ fi lọ èèyàn kan. Wọ́n dẹ̀ sọ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí pé kò normal, pé a need àti ṣe nǹkan sí fast fast. So ẹni yẹn náà ni mo dẹ̀ sọ fún pé èmi ò mọ nǹkan kan, kí ló lè ṣe láti fi help wa? Ó dẹ̀ ní pé òun mọ bàbá kan nígbẹ̀jọ́, pé babaláwo kan, pé kinní kan, pé tá a bá débẹ̀ pé kò sí wèrè, pé ó máa ṣe gbogbo nǹkan tá a ṣe fún wa.
Ẹ wo, jẹ́ kí n sòótọ́ fún ẹ. A nídìí láti máa múra amúgù. Ó ti yẹ bẹ́ẹ̀. Sórí mo ti èmi gan ti ń rí pé ọ̀rọ̀ yìí tí ó ti ń kọjá agbára tèmi gan fúnra mi. Èyí mo ti ń rí pé tí wọ́n máa la ọ̀rọ̀ ikú lọ. Ó ti yẹ bẹ́ẹ̀. Sórí a nídìí láti máa lọ sọ́dọ̀ babaláwo kankan. A nídìí láti lọ waste owó. Tá a bá fi lè máa lọ sọ́dọ̀ babaláwo, á jẹ́ pé orí mi ò pé nìyẹn tí mo dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Ó ti yẹ, á jẹ́ pé mo mọ̀ nǹkan tí mò ń ṣe nìyẹn. Sórí Santo olórí burúkú yẹn gangan, òun ló ń cause gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Sórí ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ọ̀rọ̀ tí gbogbo ayé máa péjọ ni, everybody máa jókòó báyìí, tí màá sọ fún Santo pé Santo olórí burúkú ara ẹ, sọ nǹkan tó ṣẹlẹ̀ lóru ọjọ́ kan.
Òru ọjọ́ kan yẹn, òun gan fúnra wọn pé yes, nǹkan ṣẹlẹ̀. Kò lè pretend fún mi. Lóòótọ́ kò rí mi o, but èmi rí i. Màá sọ fún, màá sọ déètì yẹn fún. Màá ní Santo ya sọ̀rọ̀ torí ayé pé síbí. Sọ̀rọ̀ déètì báyìí, nǹkan báyìí ló ṣe, nǹkan báyìí ló ṣẹlẹ̀. Mo rí ẹ, wọ́n lè má rí mi. Torí ibi tí ojú ayé bá péjọ sí báyìí ló ń pè láyé. Ó yá sọ̀rọ̀, ayé fẹ́ gbọ́.
Fẹ́ ṣe ìgárá ṣe o, ọ̀la ló jájú o. Ikú tí ń pọmọdé ìwòyí, àtọwọ́ ara wọn mà ló ti ń wá.
Wòkè kó wọlé. Èní lọ́jọ́ pẹ́ pé àtìgbà tó lórí burúkú tẹ̀jọ́ jókòó sí bíbáyìí.
Yes.
Kí ni mo ṣe?
Santo, ládùúrú ìfẹ́ tí mo fi hàn yìí, àṣẹṣe ló ń pretend fún mi, ó wá finú bò fún mi, ó jẹ́ kí n mọ nǹkan tó lọ àbí? Àti wọ́dímọ́lá, èèyàn ni mo pè yín méjèèjì, mi ìmọ̀ pé lórí burúkú ayé àtọ̀run ni yín. Àánú dẹ̀ máa better kẹ́ jẹ́wọ́ o, àìjẹ́ bẹ́ẹ̀ ẹ̀mí á kúrò lára yín.
Mi pretend, mi mọ anything nípa ìjọ. Ṣó ti yẹ kàn tí ẹ ṣe gbígbẹ yẹn lọ, ọ̀rọ̀ pọ̀ gan ló máa sọ lórí ètò. Mi pretend rárá jọ torí Ọlọ́run. Torí Ọlọ́run kan tí ẹ wò ṣe fún mi. Jọ ẹ jẹ́ àti understand kan tí mo jẹ́ láti sọ. Àwọn ọ̀rọ̀ wà tó ń gbé mi inú tí mo jẹ́ láti sọ, ti yẹ tó bá kàn ti gbígbẹ yẹn wálẹ̀, gbé wálẹ̀ jọ.
Mọ nǹkan tó dà yín pọ̀.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Bàbá sọ̀rọ̀ bí mo pa orí ọjà mi lọ. Ọjà ẹ ti ṣe nǹkan àṣírí kan, ẹ ti ṣe nǹkan ìkọ̀kọ̀ kan tó ti wá dàrú láàrin yín, ẹ wá fẹ́ pa wá dànù. No way, kẹ́ tó pa wá, a máa pa ẹ̀yin méjèèjì, a máa pa yín.
Ẹ wá, ẹ dúró lọ, kí ni nǹkan tẹ́ ìbára ẹ pò lọ?
Wo wo wo, aṣòro má dà tiẹ̀ sí o. Ṣó ti gbọ́? O ṣáà mọ̀ pé àmọ̀ bọ́ sí ẹ. A sọ yí pé ìwọ wà ń bẹ̀, ìwọ plain o neutral. Ṣó ti yẹ? Sórí àwọn olórí burúkú méjèèjì, èní iná máa lọ bá àṣẹ̀dá wọn wáyé, èní iná máa lọ bá wọn. Because àwọn náà fẹ́ pa wá, kó tó di pápá wá, a dẹ̀ máa pa wọ́n dànù, a máa pa wọ́n dànù.
Jọ àwé àmú tí ẹ mọ̀ for real, àánú dẹ̀ máa better kó bá wọn sọ̀rọ̀ kí wọ́n sọ òótọ́ ọ̀rọ̀, àìjẹ́ bẹ́ẹ̀ máa pull trigger.
Ẹ ní gbogbo nǹkan tẹ́ ṣe, ẹ bá kílẹ̀ bá ẹ pò, kílẹ̀ bá ẹ pò sí iná ṣáà tí a ti ara yín ni.
Ìdí tí a fi pe gbogbo ìjókòó yìí ni pé ọ̀rọ̀ pàtàkì kan wà tí a fẹ́ yanjú láàrin ara wa. Ṣe rí gbogbo ọ̀rọ̀ náà, ó ń ṣe mí ní kàyéfì, nítorí pé tó máa sọ yìí pé omi ló máa ṣe ẹja jiná, máa jiyàn. Ó ti pẹ́, ó ti pẹ́, ìdánwò tètè tí máa ń gbọ́ pé ẹ kòkòrò tó ń jẹ́ ìgbà dé ìgbà ló wà. Èmi ò ní believe nínú gbogbo nǹkan báyẹn ohun tí nǹkan tó ṣẹlẹ̀ ṣẹ̀ wá ṣẹlẹ̀ kí n tó wá gbà pé yes, lóòótọ́ nínú gbogbo nǹkan tó lọ́n dá nílé ayé, èèyàn ló burú jù. Well, lórí gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ nínú ilé, Démọ́lá ó ní nǹkan tó fẹ́ sọ lórí ẹ̀, ó yá máa fọhùn.
Òótọ́ òótọ́ ọ̀rọ̀ ní ká máa sọ òun. Mi fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀ ni, àmọ́ mo wá rí pé àsìkò ọ̀rọ̀ ti tó báyìí, mo ní láti sọ̀rọ̀. Ṣòye yín bẹ́ẹ̀? Ṣé rí Santo tí gbogbo ẹni fojú wò ó pé èèyàn gidi ni, ẹ kàn máa ń wò pé mo kàn àmọ́ Santo ni. Nígbà tí mo pé lórí burúkú ni, nígbà tí mo mọ̀ pé Santo gan ṣetán láti bà tiwa jẹ́. Òótọ́ ni Santo bó ṣe wà yọ, Ọlọ́run ò lè fèrè fún Santo. Ẹ jẹ́ ń ṣépè fún Santo jọ tó lọ lọ́wọ́ kékeré, èpè máa jẹ Santo tí n bá ṣépè fún ọmọ ìyá mi, jẹ́ ń ṣe mọ̀ nǹkan tí mò ń sọ. Ah, Santo ò ní kú ni, kò sí àmì àdájú pé o máa kú síbi táṣọ ẹ wà. Ah, ẹ ṣe àpò, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Ẹ jọ, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Santo, sórí gbogbo àwọn orí burúkú tó ṣe, tó believe kò ṣe, o wá fẹ́ mú jẹ ẹ. Àwárí ẹ, èmi Démọ́, mo rí ẹ sọ̀rọ̀, ojú ayé ti pé ní ọdún 20.
Ẹ máa já ṣayé lẹ́sọ̀, káyé lè gbẹ̀sọ̀, ẹ máa já ṣe pẹ̀lẹ́ o, ìgbẹ̀sọ̀ ń bẹ o. Ohun tá a bá ń sáré àtìlá o. Kádàkùn ká jọ̀wọ́ ká máa rọ̀ lámọ́. Kádàkùn ká jọ̀wọ́ ká rántí ọ̀la. Má má sọ pé o fẹ́ ṣe ìgárá ṣe kí o.
Ṣé kò le jù bẹ́ẹ̀ lọ ni? Ṣé kò le jù bẹ́ẹ̀ lọ ni? Nípa gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ nínú ilé wa lẹ́nu ọjọ́ mẹ́ta náà ni mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ lé lórí. Wo, èmi ń fura, mo ń fura sáwọn tá a jọ ń bá gbélé o. Jóná, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, ṣé kò strange sí wọn ni? Ṣé wo ò tiẹ̀ jókòó kó ronjọ́ kan pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan? Inú ilé tí ò ṣe pé àṣẹ gbà àti ń gbé bẹ̀ látijọ́ ẹ̀, nǹkan kò ṣẹlẹ̀. All of a sudden, wàhálà kan bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀ nínú ilé. Ó di pé ká jókòó, ká má lè jókòó, kọ́kàn wa máa balẹ̀, káriwo kan máa dún, ká kàn máa gbọ́ strange noises.
Nǹkan tèmi wá ń rò ní pé ó possible kó jẹ́ pé ìkan lára àwọn guys tàjọ ń gbé yẹn àbí gbogbo wọn gan-an tẹ̀ jọ gbìmọ̀ pọ̀ láti Fèmí àti ṣe nǹkan kan kankan. Èwo ni ò ṣẹlẹ̀ láyé tá a wà yìí? Kò sí nǹkan tí ó ṣẹlẹ̀, kò sí nǹkan tuntun lábẹ́ ọ̀run. Àwọn èèyàn ti desperate jù láyé tá a wà yìí, especially Santo. Gbogbo ìgbà tí bá ti ń wò báyìí, mo máa ń wò yìí pé bọ̀bọ̀ yìí ó ti desperate jù. Jẹ́ kí n sọ tẹnu mi, ó desperate. Me are looking at him gan, wàá mọ̀ pé bọ̀bọ̀ yìí ó desperate, ó kàn máa lejú kiri ilé gbogbo gbà ni. Ó possible kó jẹ́ pé àwọn guys ẹ̀ wọ́n fẹ́ ṣe nǹkan kan fún wa. Sórí advice ohun tí èmi ní ni pé jẹ́ ká kúrò nínú ilé yẹn Níkẹ́, jẹ́ ká kúrò nínú ilé yẹn, ká fi ilé yẹn lẹ̀ fún wọn bó ṣe ń gbóná yẹn, ká lọ gbalẹ̀ tiwa síta. After all, tá a bá mọ́ra wa rí, à ń ṣe family náà, ṣe bọ́ọ̀rẹ́ lásán ni wá. So tá a bá mọ́ra, even tá a bá tiẹ̀ jẹ́ family gan, tí nǹkan bá ti ń le jù, èèyàn máa ń jẹra fún yàn ni.
Bísí, calm down. Kò sẹ́ni tó fẹ́ lo ẹnìkan fún anything. Ó ṣàmọ̀ pé boyfriend mi ni Santo náà. A dẹ̀ ṣiṣẹ́ jọ máa gbé. So kò ní mí nì. Sórí jẹ́ kí n sọ fún ẹ, tí nǹkan bá ṣẹlẹ̀, ó máa ń wá bẹ́ẹ̀ láwọn ìgbà kan. And very soon gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn máa lọ. Kò sẹ́ni tí ò ronú. Èmi náà ronú bó ṣe ń ronú yẹn bọ̀. Mi ì lè ro wípé ọkàn fẹ́ fi wá ṣe nǹkan kan. A ṣẹ̀ṣẹ̀ jọ máa gbé. A ti wà tipẹ́. Santo èmi àti ẹ̀ ń fẹ́ra. Tó bá ní any evil something nínú, màá ti mọ̀ tipẹ́tipẹ́. Ó mọ̀ kémi máa ń ṣe prayer gan. And I will advise kí every one of us ká bẹ̀rẹ̀ pẹ̀lú àdúrà wa dáadáa. And I'm very much assured pé tá a bá ń ṣe àdúrà yẹn dáadáa, gbogbo nǹkan tó ń jẹ́ ẹ̀mí kan, nǹkan kan wọlé, ó ń dún mọ̀wúrú mọ̀wúrú, ó máa lọ. It's a matter of time.
Ìyàwó Pásítọ̀ Adébóyè, ẹ ó good gan. Wọ́n tiẹ̀ rí pé bóyá wà yìí iná ni ẹ́. So èmi ya ni mi ò kí ń ṣe prayer. Ẹ̀dùnú kí ló dé téyìn èèyàn tẹ̀ ṣe máa fẹ́ sọ Ọlọ́run lẹ́nu náà? Ẹ òní òun ṣe prayer, nǹkan ṣẹlẹ̀, mò ń sọ fún ẹ solution, òun lòun ṣe prayer. Tẹ́nìtì bá wá ṣẹlẹ̀ ẹsẹ̀ máa ní ẹ kinní kan kinní kan. Ṣé mi ò ṣe prayer? Èmi náà ò ṣe prayer ni. But nǹkan tẹ́mi ń sọ fún ẹ, mò ń sọ fún ẹ pé there is more to this issue. It's better ká kúrò nínú ilé yẹn láti avoid wàhálà. Ó wá sọ pé ẹsẹ̀ torí pé Santo jẹ́ boyfriend ní tiẹ̀. Wọ́n sórí wọn ń fi sentiment ṣe gbogbo nǹkan tó tó yò. Ṣé bí boyfriend ẹ lásán ni, kò ń ṣọkọ ẹ? Ọkọ ń fìyàwó ẹ̀ ṣògùn owó, ìyàwó pàpà ń fọkọ ẹ̀ ṣògùn owó. Ìyá ń mú ọmọ tó ń bí nínú ẹ̀ báyìí, ó fi ń ṣe nǹkan burúkú àti bàbá káṣí ẹ̀ wá sọ boyfriend lásán lásán. So you can't trust him. O ò lè trust ẹ completely now.
Bísí.
Ah, okay. Sórí Níkẹ́, ọ̀rẹ́ tiẹ̀ ti yé mi. Mo rí i pé love tí ó ti fọ́ ẹ lójú, but ìwọ ni love mu, kò ń ṣe mi. Nǹkan kan tí mi kàn máa sọ ni pé tí wò bá ṣetán láti kúrò nínú ilé yẹn, bí ó ṣe ń lọ yìí, tó bá continue bẹ́ẹ̀, èmi máa fi ilé yẹn lẹ̀ fún gbogbo.
Irọ́ ló pa. Nobody is going nowhere.
Tá a bá ń sáré àtìlá o, kádàkùn ká jọ̀wọ́ ká máa rọ̀ lámọ́, kádàkùn ká jọ̀wọ́ ká rántí ọ̀la. Má má sọ pé ó fẹ́ ṣe ìgárá ṣìkì o, ọ̀la ló jájú o. Ikú tí ń pọmọdé ìwòyí àtọwọ́ ara wọn mà ló ti ń wá. Ó fàjọgọ wá rí jọ̀ǹgọ̀, ó fa ṣoṣo, ó di dandan kò rí ṣoṣo. Ohun tá a bá ṣe sílẹ̀ là ó bá, kò sóhun tá a lè ṣe ní kọ̀kọ̀ tí ó ní padà tó nígbẹ̀yìn ṣẹ̀ ń gbọ́. Màmá ṣàfọwọ́fà, màmá ṣàfọwọ́fà ọ́. Tá a bá ń sáré àtìlá o, kádàkùn ká jọ̀wọ́ ká máa rọ̀ lámọ́. Ẹ máa ro tọ̀la mọ́ ara mi.
Kádàkùn
Ká rántí ọ̀la. Màmá sọ pé ó fẹ́ ṣe ìgárá ṣìkì o, ọ̀la ló jájú o.
Ọ̀la ló jàjọ pẹ́ mọ́ kẹlọ́mọ́. Ìkánjú ò ṣe é gbáyé, kò ṣe mú ṣayé, ẹ̀sọ̀ pẹ̀lẹ́ máa ló
Mo bá advice pé ká pack kúrò nílé, ká lọ wá bòmí tá a máa gbà, tá a máa gbé pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Òun lọ́lọ́run ti fún ẹ lálàáfíà yìí.
Mi ò like àwọn advice nígbà mi máa ń bì mí. Ẹ̀wọ̀n owó náà mọ̀ pé mi nígbà, èmi ò ní gbà, mi dẹ̀ ní gbọ́. Ó ti yé wa bẹ́ẹ̀. Tí n bá gbà, Santo jẹ mọ́ wa lára nìyẹn, àwọn jẹ mọ́ wa lára nìyẹn. Sórí nǹkan tí wọ́n ní kí n má sọ yẹn, tí gbogbo òye fi ń ṣẹlẹ̀ yìí, tí mo fi dé yìí, adúpẹ́ lọ́lọ́run para mi yá mi, nǹkan Kẹ́mi má lọ sí, àmì nǹkan Kẹ́mi má lọ sí gbàgbé ń lọ. Èmi ò ní filẹ̀ ilẹ̀, mo dẹ̀ máa bá Santo fà. Ilé wo àjọ ní filẹ̀ ni àjọ máa wà nulẹ̀ yìí tí mo fi bá fà.
Démọ́lá.
Dèmọ́lá, ṣe sùúrù sórí gbogbo ọ̀rọ̀ tá à ń fà lẹ́sẹ̀ yàrá ní ìdẹ o ní ìdí gbogbo nǹkan ìmọ̀ àti dúpẹ́ pé Ọlọ́run ti kó ẹ yọ.
Asòro kò fi gbogbo yẹn lẹ̀ mọ́ nǹkan, má advice mi lórí ẹ̀, má advice mi lórí ẹ̀, mi ìfẹ́ kó advice mi rárá.
Mọ́lá, ṣe sùúrù, o ní ìdí gbogbo wàhálà yìí.
Ok, ṣé wo wàá gbọ́ mi lọ sí tù?
Ìyẹn ò ní mí ní fílẹ̀ bọ́lá bóun ṣe mọ tí ẹ ṣe nìyẹn, bóun ṣe mọ tí ẹ ṣe nìyẹn, ṣáà filẹ̀, ò ní láti máa fa wàhálà ọkàn.
Sórí Santo, ṣé Santo fẹ́ sọ pé òun ò rí mi pé mi lè drive àwọn alá drive wọlé? Ẹ ok, òun ló bá wa ṣí gate gbogbo ọkùnrin ẹ̀ ní pé kémi kú sí hospital. Ó ṣí gate, ó dẹ̀ lọ. Santo bàbá fà àdó Ọlọ́run fẹ́ kí n sì sọ̀rọ̀ yẹn lọ́rùn jẹ́ kí n sì wà òkè. Ah, wíwà òkè tí mo wà òkè yìí padà bá bùjá mi ò ní gbà bàbá fà.
Òun nìkan tí èmi náà wò pé bóyá ilé tá àgbà tá à ń gbé yìí, bóyá àwọn tí wọ́n kọ́ ìgbà tó ń ṣe foundation ẹ̀ wọ́n lè ti
Fìyẹ́lẹ̀ foundation wo? Adé ń sọ̀rọ̀ ẹ̀ yíwa, ó yíwa, ó yíwa. Ṣé ìwọ wà wà mí lọ hospital ni? Ṣé aṣọ yòókù wà? Kí ló ń sọ yìí náà? Ó gba agbára gidi gan. Màá fà jù, màá fà gidi. Màá dẹ̀ ní pé ọ̀rọ̀ tí o tọ́ni kí bàbá má gbọ́ yẹn, bàbá náà ló máa parí ẹ̀.
My dear, you are quoting me wrong. It's not the issue of pé bóyá àwọn òun fẹ́ Santo. Fine, ó lè jẹ́ nǹkan táwọn onílé yìí tán fi kọ́lé wọn. Ó mọ, ó lè jẹ́ òun ló ń padà wá. Ó ti yẹ kán ní nǹkan tó yẹ kán ṣe tí wọn ò padà ṣe. Tẹ́pọ̀ àwọn táwọn gbé bẹ̀ ló ń affect. Ká fi léyìí sílẹ̀. That is all I'm after.
Ká jọ̀wọ́ ká máa rọ̀ lámọ́.
Irọ́ ni o, irọ́ ẹ̀yin nílé mi. Mi ò, báwo lẹ ṣe mọ́lé mi? I mean, mi ò believe pé irú yín lè wá sílé mi náà. I mean, ṣe wà okay. Anyway, respect baba, ayé ń káyé o, respect, ayé ń káyé, ayé ń káyé.
Tí life ṣe máa rí nìyẹn, ọ̀gẹ̀dẹ̀ tó wo kókó yìí ó ti wá digi burúkú. So ó mean pé higher killers láwa bí a ní láti wá sílé or something.
Oh, no, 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 ẹ get it wrong. Nǹkan tí mo ń try láti sọ ni pé tí irú yín bá fẹ́ wá sí ilé tiwa lásán báyìí, ó yẹ ká ní prior notice. Nǹkan tí mo sọ, ẹ má misinterpret ọ̀rọ̀ mi. I mean, I'm a straightforward person.
Alright, do you know what? You always play smart. And you don't play smart with the smart people.
Mi ò get yín.
Guys, ẹ bá mi bá wí.
Ẹ má ṣe mi gbọ́, ẹ má ṣe mi gbọ́. Ṣe rí, mo lè entertain yín sincerely. I've got brandy, I've got wines, I've got juice, any drink, trust me. I can. Respect, baba.
Hello, we don't talk too much, okay? A pàdé lọ́hùn.
Sorry, I have a gift for you.
Come on, ah! Go! Ah!
Ká máa rántí ọ̀la ká tó sọ gbogbo láyé wa. Tá a bá ń sáré àti
No, súnmọ́, súnmọ́.
Ẹ súnmọ́ náà wá. Bísí, Bísí, Bísí. A ní ẹ súnmọ́, ẹ súnmọ́ náà ó dẹ̀ wò. Dàbílà súnmọ́.
Ẹ súnmọ́.
Súnmọ́. Súnmọ́ náà.
Bísí, Bísí.
Ẹ wá, ẹ wá náà. Súnmọ́ náà dẹ̀ wò náà dẹ̀ súnmọ́ náà dẹ̀ wò ní kiri kan. Ah.
Bísí, Bísí.
Ah!
Bísí.
Ah! No! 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 Ah! Ah! Wá! No! Wà láì tàkà.
Wàlẹ́ ìdí súnmọ́.
No! Ọlọ́run! Ah! Ó tán. Ah! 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 Ah!
Ibi ayé nílọ, ọ̀rẹ́ mi, ta ló mọ̀? Yéé, ó máa ṣe. Yéé, ó máa ṣe. Ibi ayé nílọ.
Jọ̀ọ́, ẹ sọ fún mi. Ṣé Bísí ti wá kú báyìí náà ni? Torí kò tí mi ì tí lè ríbi gbé sí lára mi pé Bísí ti kú. Mi ò lè imagine pé mo ti lose Bísí. Bísí tó yẹ pé ṣe ló mú mi bí ọmọ ìyá. Àjọ jẹ́ ń lè ní. Àjọ mú níbi iṣẹ́ ni. Kò pa mí ti bíi pé àkànjọ lọ sí school lásán. Fine, ìfẹ́ yẹn ó débi pé àtijọ́ gbélé, àjọ ń ṣiṣẹ́ bí kan náà. So ó wá mi gbé Bísí ti fèmí nìkan sílẹ̀ bí obìnrin láàárín ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta.
Ẹ wojú ayé bó ti rí lọ́dẹ o,
Ẹ máa já ṣayé lẹ́sọ̀, káyé lẹ́gbẹ̀sọ̀, ẹ máa já ṣe pẹ̀lẹ́ o, tó fẹ̀sán màmá ń bẹ̀ o. Ohun tá a bá ṣe lè ní ọ̀rẹ́ sọ ń bẹ fún, má má fi ìkánjú ṣohun gbogbo láyé yòó. Ìkánjú kò sunwọ̀n o, ìkánjú kò sunwọ̀n, ìkánjú kò sunwọ̀n o. Ká fẹ̀sọ̀ ṣe, ẹni bá ṣohun ẹnìkan ò ṣe rí lọ. Ohun tó bá rí lẹ́yìn ẹ̀ tó bá
Ẹ ti ń wà, ẹ ti tẹ kẹrù tẹ kẹrù tẹ di gbogbo box.
Mo kàn ní kí n brush box yìí.
Báàgì lè ni wọ́n fẹ́ nù. Òkè báàgì lè dẹ̀tì. Àwùjọ ń dùn mí nà. Má jẹ́ ká máa fẹ́ kọ́ tọ́nà fúnra wa jẹ. Èmi àti ẹ àmọ̀ kó fẹ́ sá lọ ni. Bó tó wò ní ìdí ẹ̀mí. Ó dà, kí ló fẹ́ sá lọ fún? Òkè àjọ wà ń bí. Ilé tàwa yìí ó ní bó ṣe bá dé. Mọ́tò tá a jọ ń lò ó ní bó ṣe bá dé. Ó wá fẹ́ sá lọ torí pé ṣòro dé. Ah ah, they don't do things like that. Wọn kì í ṣàyè bẹ́ẹ̀ yẹn.
Wo Démọ́lá, lóòótọ́ ló jẹ́ wípé inú ilé yìí àjọgbà ni and ọkọ̀ tó wà nísàlẹ̀ ń bẹ̀yẹn àjọdáwòrà ni. Bọ̀ ọbẹ̀ mi bá wà, ìrètí ṣì ń bẹ. Tá a bá kú láyé yìí, ajẹran tó jẹrin lọ. Ṣó ti yẹ wo? Èmi kàn wò pé I'm just tired.
Ó kì í fẹ́ sá lọ nísìn. Fine, láàrin mi àti ẹ, a mọ̀ pé wà á ti Santo ẹ̀ ń fọ́ra yín lẹ́nu. Ó wá sá lọ nísìn, ṣé èmi Santo máa ma fọ́ lẹ́nu ni? Àbí ní ibo ní kí Santo ti rí ọmọ pupa mi? Kò easy, ó ní láti dúró tì ní. Kájọ fèsì kan tó wà nílẹ̀, ká lè solve ẹ̀. Bó ṣe ń ṣayé nìyẹn. Jẹ́ kájọ fọgbọ́n ṣe o. Ìbùkún ní fún ọmọ ọ̀dọ́ náà tó forí pípé ṣe.
Wo ti Santo or no Santo, ìyẹn kọ́ ni issue. Nǹkan tó máa dá mi padà láti ìsàlẹ̀ wá sókè náà, ó ti dá mi padà already.
Nǹkan tó máa dá ẹ padà, ó ti dá ẹ padà already. Means.
Jẹ́ kí n wọlé kí n lọ rest.
Ibi tọ́rọ̀ ìlọ kò yẹ nìkan. Dùgbẹ̀dùgbẹ̀ tó ń mi lókè, ǹjẹ́ kò ní jábọ́ náà o. Torí kò yé mi rí. Táláìṣẹ̀ wá jẹ̀bi kó. Ohun tó máa dùn mí jù ni pé bẹ́lẹ́ṣẹ̀ bá wọn jìyà, olódodo wá pín bẹ́ẹ̀.
Kí ló tó ń pariwo báyìí? Wèrè rí ẹni. Ó tún ti bẹ̀rẹ̀ wèrè. Ah, ló lọ ń wò.
Santo, kí ló ṣe wọ̀ ọ̀bọ yìí? Kí ló ṣe?
Kí ni mo sọ wípé ó ṣe mí? Kí ni mo sọ wípé ó ṣe mí? Kí ló ṣe mí? Ókè, ṣé ìwọ náà yẹn pariwo pé Santo Santo? Ókè, ṣé ẹ̀yin mi ò lè lálàá mọ́ ni? Ṣé mi ò lè lálàá mọ́ kí n pariwo ni?
Olórí burúkú ni ẹ, aláwòrán ìwọ nìyẹn. Kí ló máa, oh God. Ah.
Ẹ jẹ́ Ṣé bẹ́ẹ̀ ni mo lára mi tí mo fi lálàá?
ṣe aláwo ló ń lá
Ẹ jẹ́ ṣé mi mo lálàá? Ṣé òkè mi ò lè lálàá mọ́? Èmi ni mo nǹkan tí mo rí tí mo fi pariwo náà. Kí ló dé? Kí ni problem yín náà?
Láàrin òru.
Wàhálà kò lè dáa fún ẹ. Tí o bá tún fi ariwo ẹ̀ disturb, àbí kò máa ṣe fún ẹ lálẹ́. Ìní ìlú wa hate mi jù. Wà á try me, try nonsense mi.
Tó bá ti bí ẹ̀rí, tó bá bí ẹ̀rí kọrun kó kọ̀ ọ̀run lásán. Aláyé bàjẹ́.
Ẹ̀yin lẹ́nu èmi tí mo mọ nǹkan tó ṣe tó fi pariwo ẹ̀yin ṣe ẹ̀yin lẹ́nu tó àwọn ìkẹyìn.
Tá a bá ń sáré àtìlà o, kádàkùn ká jọ̀wọ́ ká máa ràn lámọ́. Ẹ máa wò tọ̀la kádàkùn ká jọ̀wọ́ ká rántí ọ̀la. Má má sọ pé ó fẹ́ ṣe ìgárá ṣe kí o, ọ̀la ló jájú o.
Bá ní ká bá mánéjà sọ̀rọ̀, ká máa sùn ọ́fíìsì.
Ká lọ bá manager. Àwọn ò ní ronú báyìí. Ó dẹ̀ ká lọ bá manager bá fẹ́ máa sọ ọ́fíìsì. Àṣé bí iṣẹ́ wa jẹ́ Chinese company ni àbí kí ni ìtumọ̀ yẹn? Tá máa fi lọ pé manager bá fẹ́ máa sọ company, bá fẹ́ máa sọ ọ́fíìsì. Ọ́fíìsì work là ń ṣe náà. Ó dà kí la fẹ́ sọ fún manager pa fẹ́ máa ṣe lọ́fíìsì àfẹ́ máa ọ̀ fún wa lé ní ọ̀ fún wa lé náà wọ́n máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ má ronú bẹ́ẹ̀. Kí ni ìdí tó fi sọ bẹ́ẹ̀?
Nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé yẹn ló fà á ló jẹ́ kí mi ronú bẹ́ẹ̀. Wàhálà lé ní wàhálà lọ́la, láàárọ̀ lọ́sàn-án, ká má lè sùn, ká má lè wò tó yẹ pé street máa dà wá láàmú. Nǹkan tí mi ṣe fi pé bóyá ká máa sọ ọ́fíìsì ni bóyá tá bá dẹ̀ tó ń sọ ọ́fíìsì yẹn wẹ́, anything lè má ṣẹlẹ̀ bẹ́ẹ̀, nǹkan tó ń lé wá nílé ó lè má wá sọ́fíìsì. So that's why tèmi fi ronú bẹ́ẹ̀.
Tí bá get it right, Gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ ilé yẹn, òun ló fà á tó fi ní kálẹ̀ máa sọ ọ́fíìsì. Fine. Tí n bá sọ fún ẹ pé gbogbo làálàá lò yẹn, gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ yẹn, èmi ò mọ̀ ń pa ẹ̀. Wàhálà irọ́ ni mo pa. Irọ́ ni mo pa. Kò sí bó ṣe ń lọ tèmi ò mọ̀. Ṣé yóò wọ sátò yẹn? Ah, no, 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 no. Kò sí èèyàn mọ́ o. Ọmọ tó bá rí èèyàn, ọmọ èèyàn ni kíkọ́ máa sá fún. Kò sí èèyàn rárá.
Ó lè tó yẹn.
Lásìkò ọ̀rọ̀ bá tó wà tẹ́ fádà ọ̀rọ̀. Santo, ah, no. Ah, ah. Afẹ́ gbogbo afẹ́ jẹ́ èèyàn, kò sẹ́ni tó fẹ́ lówó nà, but ah, nítorí pé afẹ́ lówó ká máa fi tiwa pátá ẹnìkan lára nà.
Ẹ Débọ́lá, èmi ò bá prefer kó já mi tán lórí nǹkan tó ṣẹlẹ̀ yìí because ẹ ti sọ mí sínú òkùnkùn báyìí.
Mi ò ní mi ò já ìtàn, máa já ìtàn wá wọ̀. Nǹkan tẹ́mi kàn jáde láti sọ fún ẹ pé tásìkò ọ̀rọ̀ bá tó, a máa sọ tí wọ́n gan. Ah, ìwọ kan ọ̀rọ̀ tí mò ń sọ yóò máa yà ẹ́ lẹ́nu gan o. Wàá máa wò pé kò sí èèyàn mọ́ o. Ah, torí gbogbo Santo tí mo sọ, ah, wẹ́wẹ́wẹ́ pàdé mi jẹ́ ká yìí ìfilẹ̀ bẹ́ẹ̀. Já ìfilẹ̀ bẹ́ẹ̀ nà ká máa bá wò.
Èmi ò wá èmi ò wá.
Jẹ́ ah ọ̀
Ikú tí ń pojú ẹ̀ ló ń pa.
Débọ́lá, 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 Débọ́lá.
Ikú tí ń pojú ẹni o. Tí ń pa wọ́n bí ẹni jíun kún jẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá nílé o, a ò ní fọ́.
Sọ fún mi. Mo rán ìyá ẹ̀ kó bá mi sílẹ̀kùn ni. Owó wèrè ni. Bọ́bọ́ ìyá àtìgbà tó fòṣì tiẹ̀ ṣe mí. Wọ́n lè sọnù lé mi ò gbàgbọ́. Torí pé à ń fẹ́ra kò jẹ́ kí n mọ òtítọ́ ọ̀rọ̀ nípa ẹ pé olórí burúkú ayé àtọ̀run ni ẹ́. Òun ṣe ń téèyàn lè bá ṣe. Náà iṣẹ́ ti bọ́ lọ́wọ́ wa. Iṣẹ́ tí baba ńlá kù bàbá ẹ̀ tó gbé sílẹ̀. Kò wá mú application sí kò bẹ̀rẹ̀ sí kọ́, kò gba company lọ, kò wá ṣẹ́ lọ fún wa because ebi ò gbọdọ̀ pa mí mọ́lé. Mi ò kí ń ṣí ọ̀lẹ o. Ìwọ olórí burúkú akóṣìbérò yìí. Àsìkò tó bá yẹ ká lọ síbi iṣẹ́, olórí burúkú orí kan máa fọ́ ẹ. Ìgbà ẹni wèrè máa jẹun lọ lórí ẹ tó máa ṣe bí aṣièrè. Wọ́n lè sọ fún mi mi ìgbọ́. Ìgbà ló máa rẹ́ni tó wù ẹ́ tó máa rọjú òṣì tó máa fẹ́jú. Ìwọ olórí burúkú akóṣìbẹ́dà, idiot. Gbà lọ́wọ́ mi kó wá ṣẹ́ lọ. Kò ní dá fẹ́ni tó fi ṣe ẹ́. Nonsense. Idiot.
Ẹ ṣé mi mo ṣé mi èmi mo.
Kí ló fẹ́ sọ wèrè? Kí ni no ọ̀rọ̀ olówó àlẹ́ rẹ̀ tó fẹ́ sọ sí? Kí ló fẹ́ sọ? Ayé ẹ̀ ti bàjẹ́. Ayé ẹ̀ ti bàjẹ́ gidi ni. Ìwọ olórí burúkú tó yẹ pé ìwọ ló fa gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí ṣọ́gbọ́n ni. Ìwọ náà ló kó fáírọ̀sì wọlé ló fi bá adé bi ta dé báyìí sùn. Ìgbà tó bá yẹ ká lọ síbi iṣẹ́, ìgbà ẹ̀rọ wọn máa gúnyán lórí ẹ̀, lọ́wọ́ máa lọ́dọ́ lórí ẹ̀, lọ́wọ́ máa pariwo, lọ́wọ́ máa pariwo, ló máa ń jà wèrè ìṣẹ́jú ìṣẹ́jú. Ìwọ ló fa gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ókè nsìn o ti gbaṣẹ́ lọ́wọ́ wa. Ṣó tún wá rí Níkẹ́ tó máa ń kú fún ẹ, tó máa ń jà fún ẹ níṣẹ́jú ìṣẹ́jú, tó yẹ pé ìyẹn ló máa ń wà all the time? O ti tẹ́ lọ́wọ́ òun náà sábò tẹ́ lọ́wọ́ ẹ̀. O ti tẹ́ lọ́wọ́ ẹ̀ náà, o tún wá fi ibi ṣu ni. Ókè nsìn o ti wá dá ogbó adúró sílé báyìí nsìn. Àwa rẹ́dí láti jókòó sílé, wàá wá jáde padà nsìn, wàá lọ wáṣẹ́ tó máa wá fún wa táwọn máa ṣe. Nǹkan tó yẹ kù sí nìyẹn, torí pé ń sìn orí burúkú tó kó wá yìí ń sìn, o ti bá adé tó fẹ́ bá adé báyìí. Ó tiẹ̀ da, mo dúpẹ́ pé ìyàwó ẹ̀ gan tó máa ń kú fún ẹ, òun gan ṣe kí ni, òun gan wà lára wa. Tó ti yẹ tó bá wù ẹ́ sìn kó jáde kó lọ wáṣọ fún wa, tó bá dẹ̀ wá wù ẹ́ kó máa bọ̀ nulẹ̀, kó wá jò kájọ máa sùn kájọ máa jí nulẹ̀, kó àwọn nǹkan tó tún máa ṣẹlẹ̀ sí ẹ. Olórí burúkú aláyé bàjẹ́.
Ṣé mi ló ní ṣé ọ̀hún démi náà dúró ni? Ẹ wá ń sọ̀rọ̀ orí burúkú sẹ́ ju kíní lẹ̀, tó bá yá yín ẹ máa kó kíní wèrè yín ẹ máa kókó òun bí ẹ jẹ́ kẹjẹ kókó kẹlẹ tọ́jú ẹ̀sùn lé. Tẹ́bi bá pa yín kú sínú ilé, tó bá yá ẹ máa wáṣẹ́ fún ara yín. Bí ọ̀hún démi náà dúró, ẹ wá yá ẹ ní kíní kan jẹun lórí kíní kan máa jẹun lórí gbogbo yín. Ẹ jẹ́ ẹ ó dà pé ẹ ti ń ṣi èrè.
Ọlá ló jàjọ pẹ́ mọ́ kẹlọ́mọ́.
Ẹ lórí burúkú gbogbo.
Ìkánjú kò ṣe é gbáyé, kò ṣe mú ṣayé, ẹ̀sọ̀ pẹ̀lẹ́ máa ló gbà ọ́.
Ẹ kúlẹ̀ o.
Tọmọdé wo yín.
Wọ́n láwọn bíbí wa gbà lọ́ba tó ń ṣe gbogbo lẹ̀kùn lélẹ̀ báyìí. Níkẹ́ aṣòrókò, bí láwọn bíbí wa gbà tó ń ṣílẹ̀kùn lélẹ̀ báyìí. Wọ́n láwọn bíbí yìí ṣílẹ̀kùn lélẹ̀ báyìí. Ká má parọ́, èmi náà bá lè jẹ́. Èmi náà ló bá èmi gan mọ̀ pé mo bá lè jẹ́ torí pé kí ni ẹni burú mọ̀. Èmi gan mọ̀ fúnra mi. Ilé tó yẹ kó máa ń dùn. Wo olórí ẹbí ìbá kú ni ó ń pẹ́. Táyé nìkan ò bá bàjẹ́, ayé nìkan ò lè dáa. Nǹkan tèmi ṣáà mọ̀, èmi Santo pé kémi ṣáà ti lówó tèmi ni.
Bó wù yín ẹ wálé, bó wù yín ẹ má wálé, kò sí nǹkan tó kàn mí. Èmi Santo máa ṣàlówó ṣá. Ṣé kò wọlé kú àbí? Ohun tí màá ṣe fún ẹ, kí ni mo lè ṣe o? Máa gbé mo gé orí ẹ̀ sílẹ̀ lórí burúkú olóṣì. Pa síbí báyìí sísìn mo pa. Ó kú síbí báyìí sísìn yìí.
Ohun tó tún dùn mí ní pé kọ́ ẹlẹ́ṣẹ̀ máa jìyà kó tó dolú jẹ. Ẹ wo nulẹ̀ ẹwẹ́ lọ́kọ́ òwò. Ẹwà wọn tí wọ́n forí ko. Ẹni fa ṣoṣo láàrin ṣoṣo. Ohun tó fà lórí, ohun tó fẹ́ ló gbà o. Kẹ́dà màmá kanjú ni o, ìkánjú ò dá o. Tá a bá ń sáré àtìlá o.
Kí ni bóyá kí ni Níkẹ́ ń ṣe lókè látàárọ̀ báyìí sí? Ẹ́ ṣé kókò gbẹ́rù látòkè bẹ́ẹ̀ wá ìsàlẹ̀ bíbà ká ètò kúrò bẹ́ẹ̀ ká máa bá tiwa lọ lọ́lọ́jọ́ kó sì sókè bẹ́ẹ̀ ẹni tọ́jú orúkọ bá tún pa á sí ó pa sára ni tó mi gan kò mi ò tẹ̀ ráyè mi ò ráyè ọ̀rọ̀ ibi mọ́ mi wà tó ti yẹ.
Tó bá ti ká lára ń sìn, ìwọ máa gòkè lọ. Ó máa lọ wọ bọ́ọ̀lù ẹ̀. Kí ni problem ẹ̀ ná? Kí ni problem wọ̀ bọ́ọ̀ì? Ok fine. Ṣé torí pé ó jẹ́ pé wọ́n lọ gbé mọ́tò wá sí báyìí? A ní wí mọ́. Tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan sì wà tó yẹ kí n mú, mi ò ráyè mú torí pé àkójọ àkójú tó bá ti ó máa bá ọ tó máa kọ́ ara ó máa lọ wọ bọ́ọ̀lẹ̀.
Ẹ̀sùn lọ ẹ bá wo olórí burúkú tó kọ́ fáwọ́sì wọlé tó sọ fún mi pé kinní kan ṣe kinní kan, ṣé yàwó ẹ̀kọ́ ni ọ̀run lọ sókè kan lọ pọ̀ wá ni ó lóun tún gbàgbé ẹ̀kọ́ sókè padà lọ sókè kan lọ mú kan tó gbàgbé aláyé bàjẹ́.
Olórí burúkú ara yẹn ti wọlé, ìwọ náà wọ́n sí báyìí. Mọ́tò tó gbé wá sí báyìí, búùtù ẹ̀ òṣì. Búùtù ẹ̀ òṣì sí, ṣé wà ní lọ pe dráìvà wá kó wá sí búùtù fún wa?
Ṣé o tún lè dá sí búùtù sí ni? Ṣé o lè ṣí búùtù ni?
Ṣé bí lọ mú wá ni? Lọ gbé dráìvà wá jáde ká kó tí bá ká mọ́ bí wọ́n ló mọ̀ lọ pe dráìvà wá gbẹ ní ká kó èrú sunu mọ́tò.
Ẹ tún ṣí búùtù tì. Ọwọ́ yín rọ ni. Tó bá yà yọ̀ǹda mi kó ní táìmù tájọ dá.
Lọ pe dráìvà wá, ṣé wọ́n fẹ́ jẹ́ lọ pe dráìvà wá sí fún wa jọ.
Ẹ wá bá wa ṣí.
Ẹ lè sá. Àrùn jàrú lọ. Adẹ́tẹ̀rí wèrè. Hóhó. Ibikíbi tí a bá lọ, mo máa bá yín débẹ̀. Èmi iṣẹ́ nu àdó. Jẹ́jẹ́ mi mo sùn. Ẹ̀yin lẹ pè mo ti dé.
I don't care what they do. Let them say. I don't care what they say. Yeah. I don't care what they do.
Santo, ṣọ́ọ̀fù obìnrin ṣe ẹ ni.
Pé kí ni?
Ṣé o mọ nǹkan tó gbé adé ìwé àṣẹ?
Nǹkan tó bá wù gbogbo wa débi àmì èmi máa fọ́ ọmọ eléyìí máa fẹ́ ilẹ̀ ìwà láì ọlọ́mọ fọlọ́ èmi máa fẹ́ eléyìí.
Ah, wọ́n lọ.
Mo ká tó mọ̀ ẹ́ kó tù wá nígbà tẹ́lẹ̀. Máa lọ máa gbé pẹ̀lú ó pè é ṣáàbù yẹn fàtẹ́lẹ̀ yìí.
Ọlọ́run má dojú tì mí, ta ni kúkọ̀ láàrin wa báyìí?
Ìwọ
Ìwọ ni kúkọ̀ báyìí, Santo.
Ikú ò lè tèmi kí èmi Santo ikú kàn mí tì. Tó bá wù máa bá mi lé bọ́ ọmọ eléyìí ó gbàgbé ń pa ẹ̀, èmi máa fẹ́ sọ fún ẹ.
Ó máa fọ́ mi eléyìí. Má wọrí, ikú ti dé sí ẹ tán.
Wọ́n ṣe ní wọ́n wà lójú ìyá lásán ó jẹ́ òkè ìṣubú wọn tó wà láyà.
Mercy.
Kí wọ́n máa bá ẹgbẹ́ rẹ̀, kí wá kó gbogbo ẹrù mi, kí kókó ẹ ọ̀rẹ́ mi kẹ̀, kí n fi ilé pátápátá.
Àtúrọ̀ ká fún ẹ o.
Tí bàbá ẹ jà.
Santo, Santo. Sórí, eégún tó pidán níwọ̀n, òun ló máa ń pidán pẹ́ o. Sórí eégún tó bá pidán jù, ó máa ń pidán tẹ̀.
Ó máa pidán tẹ̀. Wá pidán tẹ̀, kí ló máa ṣe ọ̀wọ́ yìí náà? Ó máa pidán tẹ̀, kí ló dé náà? Ṣé o ṣe pé o ti gbé pé ẹ̀ débi bàyà mi? Má ṣe pẹ̀pẹ̀, kí ló dé? Ṣé ojú ẹ̀ ò rí nǹkan gidi ni? Ok, fine. Nígbà tí màá tó pàǹsì tá à ń ṣeré, tá à ń ṣe fàájì, kí lè gún? Ṣé mi lè gún làbẹ́ mi lè gún? Idán là ń pàǹsì.
Santo, ìpín ẹ̀ tẹnu mọ́gi. Oògùn àbí? Tá náà wọ̀n ìyá ẹ̀ ṣe mí lélẹ́yìí.
Ẹ ṣe fìyẹn lẹ̀, ẹ fi máàsì rẹ̀, ẹ fi ṣírò sápá kan, ẹ gbé kọ̀ǹpútà kẹ́ fi wo iṣẹ́ lọ, kí ló dé?
Santo, Níkẹ̀dá, Bísídà, Dèmọ́ládà. Ah, anybody.
Kí tún máa bẹ pé a fẹ́ jáde sàmì, kí tún máa bẹ bàbá eléégún torí sinimá ní eégún kan ló ṣẹlẹ̀ lẹ́kùn pápá bí.
Santo filẹ̀, ìwọ́n lè jàre, iṣẹ́ gidi ni. Àṣà lè fipá mẹ́ran mẹ́ṣin lọ sódò kó lọ mú mi. Yọ fún lè jọ.
Èmi máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe bọ́ọ̀rẹ́ mi ni ìsinmi máa ní mo jáde pé òkè o, èmi jáde, mo fọ̀rẹ́ mi sílẹ̀ sí mi wọ́n ní má dọ́wọ́ múra náà. Kí ló ṣe ẹ̀ náà? Kí ló ń bí ẹnu sí i tó sọ́kò tó ń bí ẹnu?
A ní mi ò lọ, mo ní kẹ́ máa lọ.
Ó sì kí ló ń bí ẹnu? Wọ́n lè lò kí ẹ lè tẹ̀lé lọ́wọ́ náà. Ṣé kí ló ṣe ẹ́ sìn bàbá eléégún? Ṣé òun bí ń tẹ́lẹ̀ àgbójú mi sìn mú ọ̀ṣọ́ ká máa lọ tẹ́já lọ náà.
Wọ́n ní mi ò lọ sẹ́.
Ó lọ.
Santo, sórí kan tó ṣẹlẹ̀. Sórí kan tí mo sọ fún ẹ. Sórí kan tó tún kọ́ sí sìn. Tó tún wà tó tún dálẹ̀ sí. Ṣó ti rí nǹkan tí mo sọ fún ọ nìyẹn? Sórí nǹkan tí mo sọ fún ẹ? Ó sọ fún ẹ náà. Sórí o kò fẹ́ pa ìbí ìyá mi.
Kí ló ṣẹlẹ̀?
Mo fẹ́ pa ìbí ìyá mi. Èmi mo mọ nǹkan tó ṣẹlẹ̀ láti máa sọ̀ báyìí o.
Kí ló ṣẹlẹ̀?
Èmi ni mo mọ̀. Ṣó ti rí sìn? Ṣáàdàkú ṣó tí lady bá fi lè kú síbí? Àbí táyé tí bá ṣe lady sí ibà? Èmi fúnra máa gòkè lọ máa lọ bá lálọ́jù. Mo tẹ̀ dúpẹ́ pé lọ́dọ̀ tó ń bá a gbé nílé yìí bá. Máa lọ sókè fúnra máa lọ rìpọ́ọ̀tì pé o ti pààyàn sínú yàrá o. Ó ti pààyàn sínú yàrá o tó ní mo sọ fún ẹ. Ṣé bí mo sọ fún ẹ? Àbí mi ò
Wá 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 wá. Ṣé wá wá kí ló ṣe náà? Ilẹ̀kùn dáná kí kọ́kọ́rọ́ bíbẹ̀ dáná.
Èmi ni mo yọ.
Ìwọ ló yọ.
Lórí burúkú ni ẹ ṣé mo yọ. Ṣé kọ́kọ́rọ́ tó tàbí ṣí tẹ́lẹ̀ náà kan ló wà bẹ́ẹ̀ ni? Ṣé òun kan ló wà lẹ́nu ẹ ní?
Ayé wa ti ta ló ti ta ló tilẹ̀kùn yìí náà wá.
Sórí o ti.
Everybody ló wà mẹ́ta yìí.
Wọ́n ló kú. Irú àṣìṣe wo rèé láyé mi? Ah! Ṣé tẹ́ni kí n pe léyìí? Tàbójú kòkòrò, tàbójú kòkòrò. Tàbá àtọwọ́dá ẹ̀ṣẹ̀. Ah! Ọdún tí mo ṣe, tí mo ti ṣe pàrọ̀ mi, mi ì ká gbáko irú eléyìí rí. Mi ì ká gbáko irú eléyìí rí. Owó gidi ni mo máa ń gbà wá. Èwo la tọ́jú bọ̀rọ̀ eléyìí tí mo wá rí. Ah! Owó pa mí. Ah! Mo ń tẹ́. Kí ti sọ, mo fi lé, mo fi gbogbo ẹ̀ lé. Ẹ wá wo ibi táyé mi wá bọ̀ sí o. Ẹ wo ibi tí mo wá bá ilé ayé ara mi dé. Kí ni mo fẹ́ sọ? Èrè dẹ̀ mọ́ pé inú àhámọ́ ni mo wà o.
Ọlọ́run ló mú ẹ. Mo sọ fún ẹ àbí mi sọ fún ẹ? Ìwọ ń dùn mọ́ ẹ ni. O ti rí fine boy, o ti rí fine boy. Ṣé o rí ibi tájọ́ máa dàgbà sí látijọ́ wà yìí?
Mi nígbà, mi nígbà, mi ní dúró síbí báyìí lásán. Ẹ sì lọ sílẹ̀kùn o. Ẹjọ́ ẹjọ́ o.
Kí ló ṣe? Kí ni problem ọ̀rọ̀ ẹbí yìí náà? Kí ni problem ẹ̀ náà? Ṣé pé o kàn ń sọ̀rọ̀ látàwọn o mọ̀ pé mo kàn ń wú ẹ̀? Kí ló ṣe ẹ̀ náà? O ní apartment kan ìgbà kan ibi Gbá kan ní àwò kan ní kí ló ṣe ẹ? Ok, fine, o kó mi jẹ, èmi kan kó ẹ jẹ. Eléyìí tó délẹ̀ yìí, àjọ máa fèsì ẹ náà nìyà. Ṣé ẹnì kan ẹnì kan ṣẹ̀ náà? Kí ló ṣe ẹ? Mi ò láìkẹ́ rárá, ṣùgbọ́n máa kí n bá ẹ jà o.
Ta ló wà lé? Ta ló wà lé o? Ìjà.
Ẹ máa jà ṣayé lẹ́sọ̀ o, káyẹ̀lẹ̀ gbẹ̀sọ̀, ẹ máa jà ṣe pẹ̀lẹ́ o, tó gbẹ̀sán màmá ń bẹ̀ o. Ohun tá a bá ṣe lẹ́kọ̀ọ́ ẹ̀ sọ ń bẹ̀ fún, má má fi kánjú tó ń gbogbo láyé o. Ìkánjú kò sunwọ̀n o, ìkánjú kò sunwọ̀n, ìkánjú kò sunwọ̀n o. Ká fẹ́ sọ ṣe ẹni bá ṣohun ẹnì kan ṣe rí lọ. Ohun tó bá rí lẹ́yìn ẹ̀ kó faramọ́ ní o. Ìkánjú kò sunwọ̀n o, ẹ wá wo òbí tó já sí ọ. Káfẹ́ sọ ṣe pẹ̀lẹ́ sọ láyé gbà ọmọ òwúrọ̀.
Santo, gbogbo wàhálà tó kó wa sí, torí Ọlọ́run, gbogbo wàhálà tó kó wa sí báyìí, ó ti pọ̀ ọmọ eléyìí náà dànù báyìí. Ọmọ eléyìí náà tó ti kú mọ́ ẹ lọ́wọ́. Mo dẹ̀ sọ fọmọ ẹ, mo kìlọ̀ fún títí títí.
Gbanusọ jáde, gbanusọ jáde, o òun sọ pé ọmọ kan kú, ọmọ kan kú. Kárí pé ṣé kárí tọmọ bá kú, ṣé àwọn aráyè jáde gbà tọmọ kú kọ́ ni ilẹ̀kùn sí ni, gbà tọmọ kọ́ ni ilẹ̀kùn sí ni.
Ṣé kò máa ṣe ṣá? Santo, ṣùwárí mi ta dé dúró yìí sìn, ó gbọ́dọ̀ jẹ́wọ́ o. Dèmọ́lá sọ títí títí pé kò jẹ́wọ́, ọkọ ò jẹ́wọ́. Níbi tá a dé yìí sìn, ó gbọ́dọ̀ jẹ́wọ́. Ilé Ọlọ́run la wà yìí o. Ṣé ní gbogbo àwọn èèyàn tó kú yìí, ẹ̀ṣẹ̀ wọn, ọrùn ẹ ló wà o. Santo, ọrùn ẹ lẹ̀jẹ̀ wọn wà o.
Mo ti wá ríbi tọ́rọ̀ dé báyìí, gbọ́dọ̀ jẹ́wọ́, máa gbọ́dọ̀ jẹ́wọ́. Sórí tọmọ tó kú, Ọlọ́run ti kọ́ bí wọ́n ti bá tiẹ̀ lọ nìyẹn. Ká ní pé kó kulẹ̀kùn ní ṣe. Sórí ẹ̀yin náà lè fa àgùnkàn tó ṣẹlẹ̀, ẹ̀yin lè fa tó ẹgbẹ́, ẹ̀yin lè fa. Ẹ̀yin ò rántí ọjọ́ tẹ jam sí ọ́fíìsì.
Tá a bá ń sáré àtìlá o, kádàkùn ká jọ̀wọ́ ká máa rọ̀ lápọ̀. Kádàkùn ká jọ̀wọ́ ká rántí ọ̀la. Má má sọ pé ó fẹ́ ṣe ìgárá ṣe kí o, ọ̀la ló jáde o. Ikú tí ń pọmọdé ìwòyí yàtọ̀ wó ara wọn mà ló ti ń wá.
Àkókò wo ló ń sọ jẹ́mbẹ̀ wúri?
Ó fa jọgọ wá rí jọgọ. Ó fa ṣoṣo ó di dandan kò rí ṣoṣo. Ohun tá a bá ṣe sílẹ̀.
Nǹkan tó bá gbà la máa fún, nǹkan tó bá tiẹ̀ wá gbà báyìí ló la fẹ́ fún. Òun ní sórí bẹ́ẹ̀ ń ṣe 30,000 per month. Kí tó fún mọ́ sí lówó, kémi náà tó ṣe big boy ládùúgbò, ₦30,000. Àwọn tó mọ kó sùn tó kó sọ́run lórí 30,000. Tètè mi bá mú wa ní street báyìí, tèmi bá ń lọ, ṣé wọ́n máa bí pé 30,000 iṣẹ́ òṣì lèmi ṣe bí mo yẹ múra. Mo láti wá ti sọ̀rọ̀ ara mi gidi ni. Àbí owó ló tẹ̀ wá mọ́ Nàìjíríà yìí báyìí? Owó tó mọ́ gan mo fẹ́ mọ̀, owó tó tiẹ̀ mọ́ sí mo fẹ́ mọ̀. Àwọn ológun owó tó bá ṣoògùn owó, tó bá rí owó tó níbi tó ti ṣoògùn owó wọn, báǹkì náà kówó lọ. Àwọn báǹkì àgbà ń kó pamọ́. Táwọn 419 náà tó bá ṣe gbájú ẹ̀wọ̀n tán, tó bá rí owó, báǹkì náà kówó lọ. Àwọn ọmọ olè tó ń yìnbọn lójú méjèèjì gidi, tó ń pààyàn kó tó rí owó, tó bá rí owó yẹn náà tán, báǹkì náà máa kó lọ. Èmi ò ní 30,000 yìí náà, tẹ́mi náà bá gba 30,000 oṣù yẹn náà, báǹkì náà ni mò ń kó lọ. Káwá tẹ̀ wá sọ wípé mo kówó sí báǹkì lẹ́nìí, mo wá padà sí bẹ́ẹ̀ náà láti lọ gbowó. Ṣé 30,000 tẹ́mi kó síbẹ̀ náà máa kó fún mi padà? Ṣówó tẹ́mi kó síbẹ̀ yẹn gangan gan náà máa kó fún mi padà? Owó wo ló wá mọ́? Àwọn olóyìnbó tó ń sọ pé touch and leave lówó, touch and leave òun lówó. Mo láti wá ti sọ ara mi ẹ àtúnṣe, mo láti wá àtúnṣe sí àwọn òwe tá a jọ ń ṣiṣẹ́. Ọmọ ajé mi jùlọ, mọ́tò tá a jọ dáwó rà, wọ́n máa lọ. By the time tó mi bá dé, by the time tí mo bá gbọ́nà èbúrú yọ sí wọn, tó mi bá dé, àwọn kan mọ̀ pé takílò lẹ́dà. Mo ń láti lè wá túnṣe sọ̀rọ̀ ara mi. Àwọn Yorùbá náà ló sọ pé tó bá kọ́ lógi, a máa ń fọ́n kọ́rọ́ ní.
Ṣebí wọ́n ló ń pè mí?
Mo pè yín, mò ń sọ̀rọ̀ ayé mi nígbà yẹn, mi ò pè yín.
Ó pè mí.
Ah, mi ò pè yín, Ọlọ́run wa.
Nígbà tó gba igi lábàrá, èmi lọ gbà. Kí ni tó dé? Kí ló fẹ́?
Mi sọ̀rọ̀ ayé tèmi nígbà yẹn ni.
Ọ̀rọ̀ ayé rẹ̀ ṣé bá rò owó ló ń sọ? Mo mọ tó ń wí. Ọ̀fẹ́ lówó, òfẹ́ lọ́lá. Sóòrẹ́ mi tó ń wò yìí, igi owó ló dúró yìí. Agbe owó ni mí pẹ̀lú.
Ẹ jẹ́ kí n máa nígbà tí wọ́n tẹ jẹ́gi owó àtàgbò ẹ kí n gbé kan máa gbé yín lọ lé kí n kàn lọ gbé sí yàrá àbí kan kó dẹ̀ dé.
Ọ̀ ṣe kí ni? Kọ́ ọmọ gbé mi lọlé. Àbọ̀dẹ̀ tútù lélẹ̀. Ọgọ̀ tó bẹ́ẹ̀. Ìwọ níbi tó o lè gbé mi sí, o sì lérò pé o lè gbà mí lálejò. Àbọ̀ mẹ́ni tó ń wò. Anìkàn anìkàn dọ́gbọ̀n awẹ̀, anìkàn dọ́gbọ̀n owó. Ó dà, mo sì ọ lóore. Ọ̀fẹ́ lówó. Kí ló ń wò lọ́wọ́ mi?
Èmi kò mọ̀ pé bíbá ẹ tóbi, bíbá ẹ dẹ̀ gùn díẹ̀ sókè ni.
Aṣọ tí ẹ gbọ́n. Ṣé bí wọ́n ní ọmọ tí ó bá gbọ́n, wọ́n ní á gbọ́n sínú ilé. Èyí tí ó bá gọ̀, á gọ̀ sẹ́yìn ọgbà. Ó ṣe gbọ́n sínú ilé kọ́ ọmọ gọ̀ sẹ́yìn ọgbà bó bá fẹ́ lówó. Wo sẹ́rẹ̀ ni wọ́n ń pè ní sẹ́rẹ̀ ìjàmọ̀. Gbà lọ́ọ̀ mi. Kí ló ń wò yìí?
Ó bí ẹ̀fun lórí ẹ̀fun.
Ẹ̀fun nu. Mo ná fún lóní kí wọ́n fún ọ lówó tiẹ̀. Ó gbọ́, nígbà tó o bá dé gbùngbùn ibi tó ń gbé, ó wàá fi ẹfun yìí, ó fi fa orígun mẹ́ta. Ibikíbi tó bá wọ̀ nù gun lébi tó ń gbé, ó rí aṣọ pupa kan, eyín wọn ó ti wà lára rẹ̀, ó tà kan mórí, ó sì tà kan mọ́dì. Ó wà mọ́ sọ báyìí wípé tẹkúntẹ̀jẹ̀ ni wọ́n fi ń sanwó òkú. Ńjọ́ tí òkú bá kú, ńlẹ́yìn rẹ̀ wà pọ̀. Ó wà rí àyànnú kan tí ó jáde sí ọ. Bó bá jáde, ó wà béèrè gbogbo ohun tó o bá fẹ́. Ó ní kinní kan, owó ní jẹ́. Àmọ́ ìkìlọ̀ kan ń bẹ níbẹ̀. Bó bá jáde sí ọ, ó gbọ́dọ̀ bẹ̀rù o, ó sì gbọ́dọ̀ sá. Bó bá bẹ̀rù, èyí tí wọ́n ń ṣe lóró, èèyàn ò gbọ́dọ̀ ṣe lọ́pa. Béèyàn bá ṣe lọ́pa, ọ̀pá pààyàn. Ó gbọ́ àbó dáhùn. Sọ ma wípé bàbá gbá bàtà lábàrá, bàtà ò ní dún. Bàbá sì lu bàtà lójú méjèèjì, bàtà ò ní sọ ní tá a fẹ́ kó sọ. Ó sì mọ̀ wípé èèyàn tí ó bá lu bàtà kò gbọ́dọ̀ wọ bàtà. Bó bá wọ bàtà yóò ti ro, bí ò wọ bàtà yóò ti ro. Ó di dandan, èèyàn tí ó bá lu bàtà ó gbọ́dọ̀ ti ro. Wọ́n ṣá o, sáyà rẹ̀ ń já ni. Á torí àwọn tí wọ́n ń kọjá, wọn ò lè gbóhùn mi débi pé wọ́n ò rí wa ńgbà tèmi ti dé yà yín. Kò sẹ́ni tó lè rí wa níbi tá a wà yìí. Àwọn ẹlẹ́gẹ̀dẹ̀ ọ̀nà ti yípo bẹ̀. Ó gbọ́ àbó dáhùn, ó là o, ó ní owó, ọkàn rẹ̀ ó balẹ̀. Sórí ọkọ̀ kan tẹ̀yìn márùn-ún pín lò tó ń dá sọ̀hún, ìwọ nìkan lè ra ọkọ̀ márùn-ún bó o bá sá ni o. Àmọ́ bó o bá sá, ẹ̀rín rẹ̀ pa mí.
Ẹni bá ṣoṣo láàrin ṣoṣo, ohun tó fà lórí.
Ìdajì tí mo kó tí mi ò kó àwọn sì máa gbà sọ mẹ́. Mo pa ní dìbò pa lórí, mo dolówó nìyẹn. Tó bá fi lè rí bẹ́ẹ̀, tó bá rí bẹ́ẹ̀, àwọn ọ̀rẹ́ mi á gbà, wọ́n á gbà, wọ́n á gbà láyé, wọ́n á tún gbà lọ́run pé mi náà á lówó. Ó ti dáa.
Nígbà tí bàbá yẹn kó gbogbo nǹkan yẹn fún ẹ, báwo ló ṣe lò, báwo ló ṣe ṣe? Pàtàkì fún mi, mo dẹ̀ kó délé.
Tá a bá ti débi iṣẹ́ báyìí ṣe la máa ń ṣe. Ìwọ iṣẹ́ inú àdó, ìwọ ni mo fẹ́ pè jáde bẹ́ẹ̀ kó wá dá mi lóhùn, kó wá dá mi lóhùn, kó kówó fèmí. Kẹ́mi kó láàrin àwọn olòṣì tá a jọ ń gbé yìí, 40,000. Ọjọ́ wo ni mo fẹ́ gba 40,000 náà? Ọjọ́ wo ni mo fẹ́ gba ₦40,000 di? Mo wá fẹ́ pè bẹ́ẹ̀, ìwọ iṣẹ́ inú àdó, kó wá jáde sí mi, kó kówó fún mi, kó kọ́lá fún mi, torí pé kí ni tẹkún tẹ̀jẹ̀ la fún máa ń sanwó òkú. Mo pè é lẹ́ẹ̀kí níbẹ̀ kó jẹ́ mi o. Owó ni mo fẹ́, owó ni mo fẹ́, owó ni mo fẹ́. Ah, yẹ àná owó, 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 owó kọ́wọ́ fún mi ni owó ni. Ah, mo gbé yé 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 yé.
Santo, ó ti bà nǹkan jẹ́, ó ti bà nǹkan jẹ́ o.
Hallelujah o.
Ọlọ́run lè dáríjì ọ́.
Hallelujah. Hallelujah. Ẹ pẹ̀lẹ́. Ṣé ọmọ ọjọ́ wa náà dẹ̀ lẹ́yìn méjèèjì báyìí?
Irọ́ o, àwa aṣọ ọmọ ọjọ́ yín bí o, a kàn sáré bọ̀ ni, la kàn sáré wọ bíbá.
Ẹ sáré wọ bí? Ṣé ó sì?
Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ láàrin mi àti pàdé máa di sẹ́tù àmì kébí àti yanjú ẹ̀, a fẹ́ máa lọ náà ni.
Ọlọ́run kì í wò bí ènìyàn. Bí mo ṣe wà nínú ilé àánú tí mò ń gbàdúrà lọ́lọ́run fi ìran yín wọ̀n mí. Ìránṣẹ́ yìí, ìbásàn kó má ṣe nǹkan tó ṣe, ó ṣe tán ní ìsìn ló dáa kun. Ìbásàn gbogbo ẹ̀mí àwọn èèyàn tó ti pa yìí, wọ́n ń dúró díẹ̀ lọ́run. Bẹ́ẹ̀ ni, wọ́n ń dúró díẹ̀ lọ́run, ẹ̀jẹ̀ wọn sì ni ọrùn rẹ ló wà. Àbó gbọ́, ìbásàn kó bẹ̀rẹ̀ sí ní gbàdúrà láti ìsìn lọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, kọ́lọ́run lè dáríjì ẹ̀. Ọlọ́run á dáríjì ẹ̀ tó bá bẹ̀rẹ̀ sí ní ṣe kíni, tó bẹ̀rẹ̀ sí ní tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀.
Mo kú, mo kú, mo kú, mo kú, mo kú, mo kú, mo kú.
Jésù, Jehovah, Jésù Kristi, Michael mímọ́, Bíbélì sọ wípé àyà yóò pa àwọn àlejò, wọ́n á sì fi bẹ̀rù bójú, wọ́n á jáde kúrò níbi kọ̀lọ̀fín. Wọ́n pàṣẹ fún ẹ̀mí àjèjì lọ́nà, ó yá jáde, jáde. Hallelujah, hallelujah.
Jésù.
Praise the Lord. Praise the Lord. Hallelujah, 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 hallelujah. Ogun ti ṣẹ́, ogun ti ṣẹ́, ogun ti ṣẹ́.
Aṣọ ọkọ̀ alàgbà, ó ti ṣubú lẹ̀.
Hallelujah, hallelujah. Ó ti di ayé, ogun ti ṣẹ́.
Ó di òkúta, ó di òkúta. Alàgbà, alàgbà.
Ah, ṣe rí ìgbà tí ogun ṣẹ́ tán ló padà di òkúta yẹn. Bó ṣe di òkúta yẹn, ogun ti di ìtẹ̀mọ́lẹ̀, kò sí nǹkan kan mọ́. Òjò ìbùkún yóò sì rọ̀, ilẹ̀ rí ìfẹ́lẹ́ yìí, a ó sì rí ìtura dídùn látọ̀dọ̀ Olùgbàlà. Òjò ìbùkún.
Sato, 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 Sato.
Ah, Olúwa, Jésù, bàbá, Jésù, bàbá, Jésù, bàbá, bàbá, bàbá.
Ojú ayé bá ti rí lọ́dẹ o. Ẹ máa já ṣá.
My good people of Lagos, listen. I run to liberate Lagos from extreme godfatherism and nepotism of one man, his family, and cronies. To unlock and deploy the vast Commonwealth of Lagos for the benefit of all the long-suffering Lagosians and not just for the few well-connected. Vote Labour Party, vote LP. I'm Gbadebo Rhodes-Vivour, and I'm Labour Party candidate for Governor of Lagos State.
Káyé lẹ̀sọ̀ o, káyé lè gbẹ̀sọ̀ o, ẹ máa já ṣe pẹ̀lẹ́ o, tó gbẹ̀sán màmá ń bẹ̀ o. Ohun tá a bá ṣe lè ní o ẹ̀ sọ ń bẹ fún. Má má fi kánjú ṣohun gbogbo láyé yìí o. Ìkánjú kò sunwọ̀n o. Ìkánjú kò sunwọ̀n. Ìkánjú kò sunwọ̀n o. Ká fẹ̀sọ̀ ṣe. Ẹni bá ṣohun ẹnìkan ò ṣe rí lọ. Ohun tó bá rí lẹ́yìn ẹ̀ kó faramọ́ ní o. Ìkánjú kò sunwọ̀n o. Ẹ wá wo òbí tó ń já sí ọ. Ká fẹ̀sọ̀ ṣe pẹ̀lẹ́ ẹ̀sọ̀ láyé gan ọmọ òwúrọ̀. Ẹ máa já ṣayé lẹ́sọ̀. Ẹ ṣayé lẹ́sọ̀. Káyé lè gbẹ̀sọ̀. Ẹ máa já ṣe pẹ̀lẹ́ o.